Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindè ó ti fún mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá ìyún Nyesom Ezenwo Wike, ó ti fún un lésì ọ̀rọ̀ tí ó sọ. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindè ó ti tú àṣírí nípa ohun tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2023, èyí tí wọ́n fi gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú wọn, ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), tí wọ́n lọ ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú alátakò wọn, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), àti olùdíje wọn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Mákindè sì ti ń jẹ́wọ́ níta gbangba báyìí wípé òun kábàámọ̀ ìwà ọ̀dàlẹ̀ táwọn hù fún ẹgbẹ́ òṣèlú PDP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ẹ rántí pé lọ́dún 2023 tètò ìdìbò ààrẹ ń bọ̀ ní àwọn gómìnà márùn-ún nínú ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí wọ́n ń pera wọn ní Governors Five, ìyẹn G5, tí Nyesom Ezenwo Wike tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers nígbà náà tó jẹ́ olórí wọn, ìní wọ́n kéde wípé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún igbá olùdíje fún ipò ààrẹ àwọn, ìyẹn Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé àwọn gómìnà márùn-ún náà tí Ṣèyí Mákindé tó wà níbẹ̀ ìní wọ́n lọ ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n lọ́dún tó kọjá ní àjọṣepọ̀ àárín Wike àti Mákindé ló máa ti dàrú, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ìní àwọn méjèèjì náà bẹ̀rẹ̀ sí ni máa sọ síra wọn láti ọdún tó kọjá. Ṣá ò, nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní Wike ló máa ju bọ́ǹbù ọ̀rọ̀ sí Mákindé nígbà tí ó kéde wípé láti àsìkò yìí lọ, òun yóò tójú bọ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun fẹ́ mọ̀, òun yóò mójútó láti àsìkò yìí. Èyí tí àwọn èèyàn tí wọ́n sọ fún wípé kí tí wọ́n sọ fún Mákindé pé kó lọ fúra ọ, nítorí pé iṣẹ́ ogun ni Wike ló rán sí, àti pé òun àti ẹ̀ wọ́n fẹ́ jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà ni. Ṣá o, nígbà tí ó ń fèsì lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù keje ọdún 2026, the 3rd of February 2026, lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ àti ìṣílé ilé ẹgbẹ́ òṣèlú PDP tuntun ní ìlú Ìbàdàn, Mákindé fún Wike lésì wípé òwe Yorùbá méjì ìlòun yóò fi fún lésì bó ṣe ń dúnkòokò mọ́ òun. Ó ní òwe àkọ́kọ́ ni wípé ilé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ó ní àwọn ọmọ àlè PDP ọdún 2015 náà dàgbà, tó sì bẹ̀rẹ̀ sí ní da ẹgbẹ́ òṣèlú PDP rú lẹ́yìn ọdún 10, ìyẹn lọ́dún 2015. Ó jẹ́ kó di mímọ̀ pé lóṣù kọkànlá ọdún 2025 làwọn lé àwọn ọmọ àlè náà dànù, ìyẹn àwọn Wike tí wọ́n fi òfin dènà ẹgbẹ́, tó sì jẹ́ kó di mímọ̀ wípé lásìkò yìí àwọn tí ń tún ẹgbẹ́ òṣèlú PDP fọ̀. Mákindé tó wá pa òwe míì wípé lórí ọ̀rọ̀ Wike, ó ní alákìísà tó ń jó lóru ní bó pẹ́ ilẹ̀ yóò mọ́ lọ́la. Mákindé wá kádìí ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀, ó ní lóòótọ́ ni lòun ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí ó báyé PDP jẹ́, tí àwọn jọ dalẹ̀ PDP, ṣùgbọ́n òun ti kábàámọ̀ tóun, òun ti ronú pìwàdà, òun sì ti di àtúnbí báyìí, àti wípé bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n bá sọ agbára nù lọ́dún 2015, onírú àwọn Wike wọn ò ní lágbára láti gba ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wá lọ ń fi sí abẹ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì ń dàrú láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó lè máa rọ́wọ́ mú lọ.